Ìròyìn ajá balẹ̀ tó tẹkọ̀ létí látẹ̀kọ́ tó dúró ní bus stop wa ń bí táwa náà fi bọnú mọ́tò ìlànà kátètè wa mú wá fẹ̀yìn èèyàn wa bí ṣe ń jà rìnrìn kó tó kọjá yín. Látẹ̀kọ́ ni o, Governor Babájídé ti fìdí rẹmi sí ọwọ́ àwọn mùsùlùmí ní Lagos State, ìyẹn nípínlẹ̀ Èkó, nípa ọ̀rọ̀ tó ń jà rìnrìn lẹ́nujọ́ mẹ́ta yìí tó ní ṣe pẹ̀lú ẹlẹ́sìnmẹ̀sìn nípa àwọn commissioners tí Governor Babájídé Sanwó-Olú fẹ́ yàn. Eléyìí jáde lẹ́yìn ìgbà tí Governor Babájídé Sanwó-Olú tí wọ́n fi orúkọ àwọn commissioners tuntun tán fi ránṣẹ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin nípínlẹ̀ Èkó. Ṣùgbọ́n lẹ́yìn eléyìí ni ẹgbẹ́ àwọn mùsùlùmí jáde nípínlẹ̀ Èkó tí wọ́n sì fi ẹ̀hónú wọn hàn. Ní àwọn ò ní gbà kí wọ́n rí àwọn jẹ, kí wọ́n tójú àwọn yan àwọn lẹ́bọ̀ ò, nítorí wípé àjọ nílùú ni o, àti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti ẹlẹ́sìn mùsùlùmí, ṣùgbọ́n a ò rí ẹlẹ́sìn àbáláyé kí wọ́n jáde. Bóyá wọ́n sì ti gbà bẹ́ẹ̀ kí mùsùlùmí àti Kìrìsìtẹ́nì kan jọ mọ́ pín ipò kọmíṣánná, pé kò sí tó kàn wọ́n bẹ́ẹ̀. Torí látìgbà tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ sí ní jà rìnrìn, àárí ẹlẹ́sìn àbáláyé kan jáde o. Ẹlẹ́sìn mùsùlùmí àti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì náà ni wọ́n jọ ń figagbága. Táwa ló ní poro yìí bí kún ló lóko bí tàkúté ni ìpàdé di láàlà àlà náà láti wá gúnlẹ̀ sí báyìí àti gúnlẹ̀ sébùté ayọ̀ láàlà. Kété tí orúkọ dé ọ̀dọ̀ àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin nípínlẹ̀ Èkó ni àti wá gbọ́ àbájáde rẹ̀ báyìí o. Lẹ́ni eléni ó ṣẹ̀ jáde ni wípé èèyàn 17 gbáko ni wọ́n ti dá padà sílé, wípé wọn ò lè ṣe kọmíṣánná nínú orúkọ tí Governor Babájídé Sanwó-Olú tí wọ́n kọ ránṣẹ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin Èkó, wípé àwọn táwọn fẹ́ kán bá wọn ṣiṣẹ́ nù, àwọn ò fi ṣe ẹlẹ́sìnmẹ̀sìn, àwọn ò sì fi ṣe ẹlẹ́yàmẹ̀yà, àwọn tí àwọn nígbàgbọ́ nínú wọn tí ọwọ́ kọwọ́ tí àwọn mọ̀ra àwọn, wọ́n sì ti jọ ń ṣe agbátẹrù fún ìpínlẹ̀ Èkó tipẹ́tipẹ́, pé àwọn tí àwọn mọ̀ rèé, àwọn tí wọ́n lè kún àwọn lọ́wọ́ láti ṣiṣẹ́ yìí. Ṣùgbọ́n ẹgbẹ́ ẹlẹ́sìn mùsùlùmí ti yarí pé irọ́ láìka àfàṣà, kò ṣeé ṣe bẹ́ẹ̀, wípé bẹ́ẹ̀ gbogbo gbà bẹ́ẹ̀ bá ti ń ṣèjọba, ẹ mọ̀ mú àwọn tí ó mọ̀ defend àwọn náà, ẹ mọ̀ fi wọ́n sípò láwọn tó jẹ́ wípé ìbílẹ̀ bá dá àwọn òrè èèyàn kọnu sí bẹ́ẹ̀ náà ni. Ṣùgbọ́n ẹlẹ́sìn mùsùlùmí nìkan kọ́ ló fi ẹ̀hónú hàn o. Àwọn CAN, àwọn ẹgbẹ́ Kìrìsìtẹ́nì, ẹgbẹ́ CAN ní tèkó chapter tìpínlẹ̀ Èkó, àwọn náà jáde, wọ́n ní àwọn fẹ́ bẹ́ẹ̀ bí Governor Babájídé Sanwó-Olú ṣe ṣe. Ẹ wá rí bí tá à ń bára wa lọ Nàìjíríà. Bá ò rí gún, a ò gbọ́dọ̀ ṣẹbọ, bá ò rákàlà, a ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n bí ó ṣe rí ní Nàìjíríà nu o, wọ́n ṣe ń ṣe nù, kọ́mọ continue, kọ́mọ sí bẹ́ẹ̀ lọ. Ìdí nìyí tá a fi mú ìròyìn wá fún yín kẹ́ ẹ tètè mọ bí ṣe ń lọ o. Èèyàn 17 gbáko ni wọ́n ti fìdí rẹmi nínú àwọn orúkọ tí wọ́n wà lára àwọn tí wọ́n fẹ́ fi ṣe kọmíṣánná lẹ́kọ̀ọ́. Àwọn míì ti jẹ́rí, àwọn míì wọ́n ṣẹ̀ṣẹ̀ apply ní, ṣùgbọ́n wọ́n ti yàwé application wọn. Wọ́n ní kò sí vacancy fún wọn lẹ́kọ̀ọ́ nítorí wípé wọ́n ní láti yanjú ọ̀rọ̀ ẹ̀sìn náà. Ó dáa, ẹ mọ̀jẹ̀ àfi ṣe competition o, ẹ mọ̀jẹ̀ àfi ṣe ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ jẹ́ agbára wa, ebi kan náà ni wá, ṣé bọ́ ọmọ ìyá ní gbogbo wa kó tó di wípé a yà síbi ẹ̀sìn tó wù wá. A sì ti rí ọmọ ìyá méjì tán ṣẹ̀sìn ọ̀tọ̀ọ̀tọ̀. A wá wo ibi tí ó já sí o, bóyá Governor Sanwó-Olú, ibi tí ó já sí, bí ó ṣe ṣe tí ọ̀rọ̀ yìí ò fi ní ní kọ́nù kọ́wọ́ nínú, tí ó sì yanjú ní ìtùbí nùbí, tí ò ní síjà láàrin ẹlẹ́sìn mẹ̀sìn, tí ò sì ní sí pé wọ́n rẹ́ mi jẹ, wọ́n rẹ́ mi jẹ, wọ́n fún mi lélẹ̀, wọ́n fún mi lélẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tó dáadáa o. Irú eléyìí àti ẹ̀ lérògbà ẹ̀ wípé ó lè ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tó dáadáa, ẹ bá wa kó gbogbo àwọn ẹlẹ́sìn tó bá fẹ́ síbẹ̀, ẹ kó wọn bẹ́ẹ̀ bí kí wọ́n ti dáwọn náà tó kù sí Nàìjíríà. Ó dáa, àdúrà tiwa ní wípé kí ogun ẹ̀sìn kó má ṣẹlẹ̀ ní Nàìjíríà, torí pé èyí ogun tó yẹ kó ti ṣẹlẹ̀ gan tí gbogbo èèyàn ti fẹnu pè, àwọn tó so wá pọ̀ gan wọ́n láfojúsùn ìgbà tó yẹ ká ti jagun. Bẹ́ẹ̀ ni láwọn tó kọ̀wé ìsowápọ̀ wa, ó sì ti expire. Nídìí èyí, kété tó expire báyìí, wọ́n ń retí wípé àwọn ará bí wọ́n kọjú síra wọn jà ní tó yẹ kó dá ogun lẹ̀, kó dá ọ̀tẹ̀ lẹ̀. Ebi ń paráàlú, kò sẹ́ni tó mú yẹn sọ. Ìyà ń jaráàlú, kò sẹ́ni tó mú yẹn sọ. Ìjà ẹlẹ́sìn mẹ̀sìn là ń jà kiri ẹ̀ sọ ńlẹ̀. Ṣùgbọ́n ìjọ ẹ sábà ṣe kó dáa, kó dáa, kó dáa là ń fẹ́ mọ́rẹ̀ẹ́ èèyàn kankan jẹ. Governor Sanwó-Olú lẹ́kọ̀ọ́, ẹ jọ̀ọ́, àti gbogbo ẹ̀yin tó wà nílé ìgbìmọ̀ pátápátá, ẹ jọ̀ọ́, ẹ bá wa ọ̀rọ̀ kọ̀kẹ́ fi ṣàdá. Ìròyìn tá a mú wá fún yín rèé. Gbogbo èròǹgbà yín tàbí tẹ́yìn bá mọ̀, ẹ bá kọ sábẹ́ comment section, ẹ bá kún káàkiri kọkàlẹ̀ kọkàkó. Àfìrí pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ìròyìn lérèfé lórí Yorùbá News. Àfìrí pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.